Ojú ọjọ́ ṣe rí lọ́ọ̀dẹ̀, ẹ̀yin daddy wa ń kọ́, mummy, ṣe dáadáa ni mo bá yín. Orúkọ mi ni Ìyáàfin Kristi Adéọ̀ṣun. A sì fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ wáàyè láti darapọ̀ mọ́ wa fún àdúrà ọlọ́jọ́ 7 àti ààwẹ̀ tí a ṣẹ̀ ṣe tán níbẹ̀rẹ̀ oṣù yìí. Mo gbàdúrà pé gbogbo ohun tí ẹ bá Ọlọ́run sọ pátápátá, Ọlọ́run á dá yín lóhùn ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn messages tí a gbà nípa àdúrà àti àwẹ̀ yẹn, ẹ̀kọ́ mẹ́ta òun ni a kọ́ níbẹ̀. Àkọ́kọ́ òun náà ni wípé a rí wípé àdúrà àti àwẹ̀ yìí ó bá àìní àwọn ènìyàn pàdé. Ẹ̀kọ́ kejì tí a tún rí kọ́ ńbẹ̀ òun náà ni wípé gbogbo àwọn tó jẹ́ wípé bóyá nítorí àìlera kan tàbí òmíì tí wọn ò tiẹ̀ lè gba àwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa nínú àwẹ̀ yẹn. Ẹ̀kọ́ kẹta tí a tún wá rí kọ́ níbẹ̀ òun náà ni wípé ọ̀gọ̀rọ̀ ẹ̀rí òun ni a ti gbọ́ káàkiri àgbáyé lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n darapọ̀ mọ́ wa nínú àwẹ̀ àti àdúrà yẹn. Gẹ́gẹ́ bí àmọ̀ràn tí a gbọ́ lẹ́nu Pastor Sam nínú àdúrà àti àwẹ̀ yẹn, òun náà ni wípé ìrìn àjò wa ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìrìn àjò sí ẹ̀rí wa ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Òun náà ni wípé a ní láti tẹ̀síwájú nínú àdúrà àti àwọn àwẹ̀ wa. A ní láti gbé ìgbésẹ̀ fún ìtẹ̀síwájú. Nǹkan méjì ni mo bá wá lónìí. Àkọ́kọ́ ẹ̀ ni prayer life goal. Kí ni prayer life goal? Prayer life goal òun náà ni ìbùkún ọlọ́sọ̀ọ̀sẹ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run tí Pastor Sam yóò máa ṣe atọ́kùn rẹ̀ fún wa. Ẹ ó sì máa rí ètò yìí fún bí ìṣẹ́jú mẹ́ta mẹ́ta ní gbogbo ọjọ́ Sátidé tí ó máa mú wa wọnú ọ̀sẹ̀ tuntun. Ohun kejì tí mo tún mú wá fún yín ni àtúnyẹ̀wò àdúrà àti àwẹ̀ tá a ṣe kọjá lọ. Ṣé ẹ rí ètò yìí, èmi ni màá ṣàtọ́kùn rẹ̀. Ó sì dá lórí gbogbo àwọn ìbéèrè tí ẹ fi ránṣẹ́ sí wa. Ṣé ẹ rí nínú ètò yìí, òun la ó ti máa dáhùn gbogbo àwọn ìbéèrè tí ẹ fi ránṣẹ́ sí wa àti àwọn àdúrà tí ó bá tún yọ jáde nínú rẹ̀. Àlejò kan péré òun náà ni mo ní lórí ètò yìí bí gbogbo yín ṣe mọ̀. Àwọn náà ni ìránṣẹ́ Ọlọ́run Sam Adéọ̀ṣun. Ètò yìí máa wáyé fún ọ̀sẹ̀ 7 ní gbogbo alẹ́ Wednesday ní aago 11:30 ní Nigerian time ní alẹ́, ní àkókò gangan gan tí a máa ń ṣe àdúrà prayer life. Lẹ́yìn tí a bá parí ọ̀sẹ̀ 7 yìí tán, a ó wá padà sí prayer life wa bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ ní alaalẹ́ ní ọjọ́ Wednesday ní 11:30 p.m. Nigerian time. Tó títí di ìgbà mìíràn, ẹ máa gbé nínú àánú Ọlọ́run. Ó dàbọ̀.